Àǹtí Sídí, Àǹtí Sídí.
Mo ń dá yín lóhùn.
Kí ló ṣe yín? Kí ló fà gbé?
Ẹ wo sẹ́rí, gbogbo rẹ̀ ò yé mi mọ́, gbogbo rẹ̀ ò yé mi mọ́.
Ṣọ́gà yín lé yín ni?
Ọ̀gá mi ò lé mi sẹ́rí ní January. Gbogbo wa pátápátá la sọ pé 2023 be good. 2023, my year of testimony, my year of kíní kan. Gbogbo alábòsí Instagram lórí WhatsApp. Àmàlà àbábọ̀ rẹ̀ náà gbèsè gbogbo wa fi jẹ. Ìyá jẹ́ bíbélì sápá mélòdì. Gbogbo 2023 be good kò àárín kankan. Gbèsè lọ ẹ̀ ń jẹ.
Ah. Ah, òótọ́ dẹ̀ wá ní o, èmi gan post.
Ẹ̀yin náà post.
Mo post.
Kí ni àbára bàbá tí?
Èmi mi ti fẹ́ bọ̀.
Wíìgì ní. Èmi ìyá wíìgì ní. Gbogbo 2023 bí gbogbo copy and paste tẹ̀ ń ṣe.
Ah.
Ẹ̀rọ mọ́tò ẹ̀ẹ́dẹ́gbọ́n lè tún yá sọ wá.
Ah, ẹ̀mí ti fẹ́ bọ́ lóòótọ́.
Èmi mi ti fẹ́ pé gbogbo bí kùnú tí mo post 2023. Mo máa jẹ pé ọjọ́ gidi mo wá jẹjẹ lọ́ba.
Ah.
Jẹjẹ lọ́ba wájú.
Ó fẹ́ tètè lọ bá fi gùdù. Ah.
Ìjọba ẹgbẹ́ bùkùdù wà ń tẹ́jẹ́ lọ. Koríko yé mi mo wá àbòsí bí good. Gbèsè ló wà ń jẹ gbèsè láti.